Gbọ́, ṣé lóòótọ́ ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń ṣe pàṣípààrọ̀ orúkọ? Ṣé lóòótọ́ ni wípé ààrẹ yọ àwọn orúkọ kan kúrò nínú àwọn orúkọ tó fi ránṣẹ́ tí wọ́n ó di mínísítà lásìkò ìṣèjọba rẹ̀? Ṣé lóòótọ́ ni wípé ààrẹ yọ orúkọ Mariam Shetty kúrò, ó fi Festus Keyamo rọ́pò? Ṣé lóòótọ́ ni? Ṣé bẹ́ẹ̀ ni? Àti pé kí ni òdodo ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí gan-an? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa, kẹ́ ẹ gbàlàyé wa.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá gẹ́gẹ́ bí ìròyìn, òun náà ni ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn ló ti fi orúkọ Festus Keyamo, ó ti fi ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin gẹ́gẹ́ bí orúkọ tí ó fi ránṣẹ́ láti di mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jọ ṣèjọba. Àwọn èèyàn ti wá ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sì kọrúkọ Festus Keyamo ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin. Tẹ́ ẹ bá sì gbàgbé, Festus Keyamo ó ní ó jẹ́ agbẹnusọ lásìkò ìpolongo ìbò tí ó wáyé nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe campaign láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn ti wá fa wuyewuye láàrin àwọn èèyàn. Ohun tó kọ́ fa wuyewuye ni wípé bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe yọ orúkọ kan kúrò ní orúkọ tí ọkọ̀ fi ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin, gẹ̀gẹ̀gẹ̀ yẹn, àwọn orúkọ tí yóò di mínísítà. Àwọn èèyàn wá ń wò wípé kí ló dé, kí ló lè ṣẹlẹ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí yóò fi máa ṣe pàṣípààrọ̀ orúkọ? Àwọn èèyàn wá ti wá, wọ́n ti ṣi ọ̀rọ̀ yẹn gbọ́. Tí wọ́n sì gbọ́ ń bẹ̀ ni wípé orúkọ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yọ kúrò, tó fi ẹlòmíín pààrọ̀, kìí ṣe Festus Keyamo ló fi pààrọ̀ orúkọ tó yọ kúrò. Orúkọ tó yọ kúrò ó ní Mariam Shetty ní ààrẹ yọ kúrò láti ìpínlẹ̀ Kano. Ó sì fi ẹlòmíín rọ́pò, ìyẹn Maria Mahmood ni ó fi rọ́pò Mariam Shetty, kì í ṣe Festus Keyamo ló fi rọ́pò Mariam Shetty. Nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kọ lẹ́tà ránṣẹ́ sílé ìgbìmọ̀ asòfin wípé òun fẹ́ yọ orúkọ kan kúrò, ó sì fẹ́ fi ẹlòmíín rọ́pò, síwèé náà wá tẹ ààrẹ ilé ìgbìmọ̀ asòfin lọ́wọ́, ìyẹn Godswill Akpabio. Nígbà tí Godswill Akpabio tí ó máa karúkọ, tí ó ka lẹ́tà tí ààrẹ kọ ránṣẹ́, ó jẹ́ kó yé gbogbo ilé wípé òun rí ìwé gbà látọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ka ìwé náà sí etí gbogbo ilé. Nígbà tó wá karúkọ yẹn, ó jẹ́ kó yé gbogbo ilé pé Mariam Shetty ó ní ààrẹ sọ wípé kí àwọn yọ orúkọ rẹ̀ kúrò, káwọn ó sì fi Maria Mahmood rọ́pò Mariam Shetty. Lẹ́yìn yẹn, ó tún wá ní ààrẹ ṣe àfikún orúkọ. Ó ṣe àfikún, sẹ́ni pé àfikún ó yàtọ̀ sí yíyọ kúrò, àfikún ó yàtọ̀ sí fífi rọ́pò. Ó ní lẹ́yìn tí ààrẹ kọ orúkọ ẹlòmíín láti fi rọ́pò Mariam Shetty, ó ní ààrẹ tó wá ṣe àfikún orúkọ nínú àwọn orúkọ tí yóò di mínísítà nínú ìṣèjọba rẹ̀. Àwọn ilé wa bi léèrè pé ẹ jẹ́ á gbọ́ orúkọ tí ààrẹ fẹ́ fi kún un. Ààrẹ Ilé Ìgbìmọ̀ Asòfin Godswill Akpabio ó wá ka orúkọ Festus Keyamo gẹ́gẹ́ bí orúkọ tí ààrẹ fi ránṣẹ́ gẹ́gẹ́ bí àfikún orúkọ àwọn tí yóò di mínísítà lásìkò ìṣèjọba rẹ̀. Kéyìí kó máa jẹ́ clarification.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn olólùfẹ́ wa tí wọ́n ń bi wá léèrè wípé báwo ló ṣe jẹ́, báwọn fẹ́ mọ òdodo ọ̀rọ̀.